You are a Muslim? Billah, inú àwẹ̀ mọ́ wáyé. Ó ní, "You are a Muslim?" Ó ní, "Yes." Ó ní, "No, you can't be a Muslim."
Mùsùlùmí ò dé rí báyìí, èyí tó wá dá báyìí. Kò gbà pé mùsùlùmí lè rí bẹ́ẹ̀.
Ó ní, "No." Ó ní, "You can't be a Muslim." Mo ní, "No." Mo ní, "Why?" Mo ní, "I'm a Muslim. Mùsùlùmí ni mí, báwo ni o ṣe lè jẹ́ mùsùlùmí? That's my name and I'm a practicing Muslim. Mo ní, "Why do you say I'm not a Muslim? I mustn't be a Muslim?" Ó ní, "Because this is not Muslim behaviour." Àwọn ẹni wọ̀nyí máa bá rí mùsùlùmí ẹgbẹ́ wọn, wọn fẹ́ bá ṣe torí kò ní rùgbọ̀n. Ká wá sọ wípé wọ́n fẹ́ bá ẹlẹ́sìn míì táàjì tó ń gbé nùlú wípé wọ́n fẹ́ bá ṣe, wọ́n lè bá ṣe. Kiri àjọ ń gbé nùlú ni. Kọ́dà ẹlẹ́bọ ní bó bá ń ṣe bọ́ tiẹ̀, bó bá ráyè láti ṣe ìkìnnáwó ẹ̀ fẹ́ bọ́, kì í sì ṣe pẹ̀lú jà. La ikraha fi din.
Tabayyana rushdu minal ghayy.
Qad tabayyana rushdu minal ghayyi, àánú àti ọjọ́ ọ̀nà ti fojú hàn. Èyí ò sí kíní. Bọ́ bá wá rí kèfèrí, kèfèrí tó rí, ó ṣe ìkìnnáwó ẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, fi wà kọ́kọ́, fi ìwà fífa ìwà wà nù àkọ́kọ́ tí yẹn fi ẹni tó fẹ́ fi ìwà fà ó ní súnmọ́ àbó ò ní bá ṣe, ó bá ṣe ló di wọn ìjọmọ ènìyàn. Bàbá débi nǹkan tó di bí ẹbọ, tó di bí kíní ẹ̀ ló ní tẹ̀lé ṣe. Àmọ́ ẹ̀sìn jọ ń gbàdúgbò, fìwà bá a lò, torí pé kọ́kọ́ mú ìsàníyà ẹ̀ ló kọ́kọ́ fẹ́ mú. Islam sì ṣe, Islam ní ìtìbáàrù sí ìsàníyà qabla dín. Ará àdúgbò, kò bá jẹ́ kiri, kò bá jẹ́ gbogbo kómi, 40 ilé sí ẹ báyìí, ó gbọ́dọ̀ ṣe eré sí wọn lọ́tún, 40 ilé lọ́sì, ó gbọ́dọ̀ ṣe eré fún wọn, 40 ilé wájú rẹ̀, ó gbọ́dọ̀ ṣe eré fún wọn, 40 ilé lẹ́yìn, ó gbọ́dọ̀ ṣe eré fún wọn. Àmọ́ bó bá ń ṣe eré fún gbogbo kálukú, tó ń ṣe dáadáa fún wọn, tó ń bẹ̀ wọ́n wò, tó ń ṣe, tó ń mọ̀, àbí tí wọ́n bọ́pá bọ́sẹ̀ nu aburú ọwọ́ rẹ̀, jẹ́ kí tẹ́ni tó bá tún wá jẹ́ mùsùlùmí kó tún gbé pẹ́ ju àwọn tó bá kú lọ. Nàìjíríà ìlú dàwápọ̀, kò sí dáfẹ́ yẹra sí pẹ̀lú ara wa. Báyìí léyìí, bí wọ́n bá rí, wọ́n rí mùsùlùmí tó ń wọ ìró àti bùbá tó sì wo, wọ́n tó ń pè ní kèfèrí. Ẹni tí ó wọ skẹ́ẹ̀tì lásán tí ó sì borí lóbìnrin, tí kọ̀rọ̀ bá pa wọ́n pọ̀, wọ́n yọ ìbọn pa ni. Wọ́n fẹ́ lè da iná kalẹ̀ látàyè báyìí kí wọ́n tì í bọ̀ fúnra wọn. Ṣé bí Islam ti ṣe nù ni? Bá nàbì ti ṣe nù ni?
Sallallahu alaihi wasallam.
Níjọ́ kan, ọ̀rọ̀ tí mo sọ yìí, 1994, 1993, 1993 òun ni. Kí n tó sọ̀rọ̀ 93 yẹn, ẹnìkan nù Faransé, mo tàbí pé Maurice Bucaille ni, ó pàdé Islam, ó mọ Islam látara research, ó wá ṣe oríṣiríṣi ìwé lórí Islam. Nígbà tó wá wọnú Islam tán, tó ti ṣe gbogbo ẹ̀, tó ṣe ìwé tó, nígbà tó wá súnmọ́ àwọn mùsùlùmí, ó wá padà kọ́ kalẹ̀ pé òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tóun ti mọ Islam kóun tó mọ mùsùlùmí.
Allahu Akbar. Ọ̀rọ̀ rí Ọlọ́run.
Nítorí tó wáyé pé àwọn lòun kọ́kọ́ mọ̀ ni, wọ́n lé wọn ní Islam pátá, wọn ò tiẹ̀ ní súnmọ́ Islam rárá.
Allahu Akbar.
Àmọ́ òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tóun ti mọ Islam ṣáájú kóun tó mọ ta ló ń jẹ́ mùsùlùmí, kóun tó bá wọn pàdé, kóun tó máa láṣepọ̀ pẹ̀lú wọn. Irú ẹ̀ ni wọ́n á ṣẹlẹ̀ 93. Èmi ń lọ, mo ń lọ ibìkan ni, mo ń darí bọ̀, mo lọ ibìkan, mo wá ń darí bọ̀, mo wá páàkì mọ́tò. Àsìkò yẹn mọ́gìbì fẹ́ tó, mo dẹ̀ jẹ́ gbèsè àyílà tàlásàrì. Mo wá páàkì sílé epo kan, kò jìnnà sí mọ́ṣáláṣí, mo ẹsẹ̀ mo lè fi rìn sí mọ́ṣáláṣí, kò síbi tí mo lè páàkì sí ní ibi mọ́ṣáláṣí yẹn. Mo wá páàkì sílé epo, mo wá lọ, mo lọ kírun, mo wá darí kí n gbé mọ́tò. Mọ́tò arábìnrin ọ̀hún tuntun, ó tuntun jẹ́, ó páàkì báyìí. Àwọn kan bíi roadside mechanic, wọ́n wá ń bá wọ́n wá ń di mọ́tò yẹn pẹ̀lú ẹ̀. Mi ò kọ́kọ́ pay attention sí wọn torí di mọ́tò tèmi ni mo lọ, but ẹgbẹ́ mọ́tò mi báyìí náà, ẹni tó wá fẹ́ ti lẹ̀kùn lé epo yẹn, tó fẹ́ ti géètì ẹ̀, torí wọ́n ti ga ilẹ̀ pé ilẹ̀ ti fẹ́ máa Òun wá ń sọ pé ọ̀yá ọ̀yá egun yẹn ti ṣe kí ẹ ṣe. Mo dé mọ́tò kí mo kí kọ́kọ́rọ́ bọ mọ́tò kí n ṣí ilẹ̀kùn báyìí. Ọmọbìnrin yẹn bá wá bá mi pé ǹjẹ́ mo ní bí spanner tools wọ́n lè fi tú mọ́tò. Kò borí o, kì í ṣe mùsùlùmí, ìṣesí ẹ̀ gan-an ò kọ́kọ́ jọ mùsùlùmí, but ìyẹn kọ́ ni problem tèmi. Mo wá mo dẹ̀ ní kíní tools oríṣiríṣi tó pọ̀ nínú páànù báyìí tó máa ń kó sínú páànù. Tó ń bá gbé odidi páànù yẹn, ń bá gbé fún wọn. Ó lóun fẹ́ fi tú kíní fan belt yẹn já. Mo wá gbé fún wọn, mo wá láti dúró. Dídúró tí mo dúró, wọ́n ń bá tú kíní yẹn. Nígbà tí wọ́n tú, òun ti ní extra fan belt yìí lọ́dọ̀, àmọ́ létà ni wọ́n á padà rí pé ibi tó ti ń ṣiṣẹ́ ló jẹ́ ó ní gbogbo kíní bẹ́ẹ̀. Toyota Oṣòdì, níbi Toyota lóṣòdì lọ́nà express yẹn, ẹ̀hẹ́n, ibẹ̀ ló ti ń ṣiṣẹ́. But èmi ò mọ̀, mi mọ̀ mi lálàkọ̀ pẹ̀lú ẹ̀mí ní anything. Jẹ́jẹ́ tèmi lèmi, jẹ́jẹ́ tiẹ̀ náà lòun náà lọ.
Kò sí tó kan bàbá pẹ̀lú obìnrin olóbìnrin.
Ní nǹkan tó pa á pọ̀ ó ní.
Kò sí tó kan bàbá pẹ̀lú obìnrin olóbìnrin.
Ọkàn mi mọ̀nà ká kí ni ọkàn wá ṣe yìí.
Ẹjá farabalẹ̀, ẹjá farabalẹ̀.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀.
Ẹjá farabalẹ̀.
Tí n bá ní kankan ọkàn mi pẹ̀lú obìnrin yìí, òkúrọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé bí mo níyàwó ńlẹ̀ kí mo ọ̀nà wọn mo fi gbafẹ́? Àmọ́ òun ni kì í ṣe mi ò ní bùkátà kan tí mo fẹ́ ní pẹ̀lú ẹ̀.
ràn án lọ́wọ́
Hayyakallah.
Ah, uhibbul banati. Uhibbul banati. Fardun ala kulli nafsin karima. Fa inna shu'aiban min ajli banati.
Ẹ farabalẹ̀.
Akhadamahu Allahu Musa kalima.
أحب البنات فحب البنات فرض على كل نفس كريمة فإن شعيبا لأهل البنات أخاذه الله موسى كليما.
Ẹni tó bá ti bímọ obìnrin tó pọ̀, bàtà ó pọ̀ lẹ́nu ọ̀nà rẹ̀.
Allahu akbar.
Mẹ́rin bá ti bímọ obìnrin tó pọ̀, bàtà ó pọ̀ lẹ́nu ọ̀nà rẹ̀ ni. Ọba ló wà á ṣàná lọ́dọ̀ rẹ̀, èèyàn ńlá wà á ṣàná lọ́dọ̀ rẹ̀, gbogbo nǹkan ní wà á ṣàná. Torí kíni? Torí obìnrin. Ẹ rárá dáadáa, àwọn bí obìnrin tó pọ̀.
Hayyakallah.
Ẹ̀hẹ́n. Irú àwọn tó bá bí, irú àwọn tó bí obìnrin tó pọ̀ ni Ọlọ́run ò tí ní kémi lóbìnrin bí. Ẹ̀hẹ́n. Àmọ́ àwọn tèmi, èmi ò máa lọ Èmi ò máa lọ ṣàná ni.
Kọ̀rọ̀ ni.
Ẹ̀hẹ́n. Irú àwọn àbá dáadáa, wọ́n máa wá kó bàtà sẹ́nu ọ̀nà tí wọ́n ní.
Abqakumullah.
Mo bá dúró. Nígbà mo dúró, ẹ ṣe gbogbo ohun tí wọ́n ṣe, wọ́n pààrọ̀ kìíní nǹkan. So mo wá àwọn òun wá ń bí wọ́n pé èló ni wọ́n fẹ́ gbà níjọ́ náà. Wọ́n wá ń bu ₦200 1994 pé ó kàn pààrọ̀, ó bá yàn pààrọ̀ fan belt, ó ra fan belt, ó ra irinṣẹ́ kankan, ó ní kíní kankan. Ìyẹn ó wá mú mi dá sí màá ní 200 for what? Fún kíni? Mo dẹ̀ ti rí pé wọ́n ti rí ní obìnrin, wọ́n lè ṣe mùsíbà fún pàápàá. So mo wá ní mo dúró báyìí títí tí ó fi lọ, ẹgbẹ́ tí ó fi kó sínú mọ́tò ẹ̀, tí ó fi lọ, tí ó tó máa fi bọ́ lọ́wọ́ wọn, tọ́rọ́jú wọn lé bí kíní báyìí ni wọ́n sì máa wọn roadside mechanic ní pẹ̀lú kànkankan. So ọ wá mú mi, mo kàn tọwọ́ bá kò ní 5 5 naira mẹ́rin, n bá kò ní wọn lọ́wọ́. Ẹ fún ìwé level yìí. Ìgbà mo ṣe bẹ́ẹ̀, ọmọbìnrin yẹn kò ń wá tí wọ mọ́tò ẹ̀, but mo ṣáà sọ fún mi lọ́kọ́ lọ́wọ́ mọ́tò ẹ̀ kọ́. So kí n fi rí i pé àwọn tọ̀ ńgbà tó ń wò tètè lọ ni mo fi yọ owó kó fáwọn tọ̀ pé mo díjú mi nìsín, ọ̀ya ẹ vamoose. Èmi bá nígbà tí wọ́n wá tí mo rí tí wọ́n sọdá títì lọ sẹ́yìn lọ, n bá ṣí mọ́tò mi, mo ti gba kínní, n bá wọlé. Ọmọbìnrin kan sáré wà ní ló bá ní ó ti mú ìwé jọ́ta kan nínú kínní ẹ̀, ó kọ orúkọ ẹ̀, ó kọ àdírẹ́sì ẹ̀, tẹlifóònù nọ́mbà abiṣẹ́, ó kọ. Ó bá mú fún mi, ó ní kí n fún un ní káàdì mi.
N bá wo kíní inú mọ́tò, káàdì mi, n bá gbélé lọ́wọ́. Gbà tó wò báyìí, ó ní, "You are a Muslim?" Inú àwẹ̀ mọ́ wáyé. Ó ní, "You are a Muslim?" Mo ní, "Yes." Ó ní, "No, you can't be a Muslim."
Mùsùlùmí ò rí báyìí. Èyí tó wá dá báyìí. Kò gbà pé mùsùlùmí lè rí bẹ́ẹ̀.
Ó ní, "No." Ó ní, "You can't be a Muslim." Mo ní, "No." Mo ní, "Why?" Mo ní, "I'm a Muslim. Mùsùlùmí ni mí, báwo ni o ṣe lè jẹ́ mùsùlùmí? That's my name and I'm a practicing Muslim. Mo ní, "Why do you say I'm not a Muslim? I mustn't be a Muslim?" Ó ní, "Because this is not Muslim behaviour." Ó ní, "Wà mùsùlùmí kọ́ ni mo wù yẹn." Mo ní, "No." Mo ní, "You are mistaken." Mo ní, "That is Islam, that is Islamic teaching. That is what Islam taught us."
Hayyakumullah.
So but láti ijọ́ náà, mi bá rí ọmọbìnrin mi lè dámọ̀. Ó fún mi ní kíní lóòótọ́, but mi ò wá lọ, mi ò sì wá kíní, mi ò lè dámọ̀. Mi bá pàdé yìí tí ẹ mọ̀ bí ó ń gbé. Ṣùgbọ́n yìí tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé ẹ wo ẹnu kíní yẹn, ẹ wo ọ̀rọ̀ tó sọ.
Allahu Akbar.
Allahu Akbar.
Pé mi ò lè jẹ́ mùsùlùmí, báwo mùsùlùmí ti máa ń rí? Ṣàyẹ̀wò jẹ́ àwọn ẹni yìí ni ògèlè pé kò wérí rárá, wọ́n ó tiẹ̀ kọ̀ láti dúró tì, láti bá a sọ̀rọ̀ àbí láti ràn án lọ́wọ́. Ẹ níbi tẹ́ ti ṣe dáwà yín àfinú mọ́ṣáláṣí, ẹni tó ti ń kírun tẹ́tẹ́lẹ̀ kò bẹ̀rù Ọlọ́run, kò ní mọ́ni, kò ní mọ́ni lọ́wọ́ mọ́ṣáláṣí lẹ́ bá pàdé mọ́ṣáláṣí, kò bẹ̀rù Ọlọ́run lẹ́ ń bá mọ́ṣáláṣí ló ń kírun.